place tó ń pè ní Nàìjíríà. Kò síbi tó wà òkè, kò sí direction, kò sí nǹkan kan. Ta ló ń tọ́ ta ni? Èdè wọn ti ń ṣe ìnà, èdè wọn ti ń dìbò ní. Kí ni wọ́n mú jáde ní gbogbo ìtàn ti dì? Because kò sí ẹni tó wọn ò ṣe nǹkan tọ́lọ́run fẹ́. Àkópọ̀ yẹn is man made, kò dẹ̀ lè survive, kò lè produce anything, nothing, because the foundation is wrong. Àfi ká padà sí nǹkan tọ́lọ́run fẹ́, kó ní kálukú padà to thy tent, O Israel. Kó ní kálukú padà sílé, kó ní kálukú máa lọ́lé. Tó ní kálukú bá wá délé, àwọn àmọ̀ nǹkan tó fẹ́ ṣe. Ògo tọ́lọ̀ fún oníkálukú àwa buyọ̀, oníkálukú á máa lò. So kò síbi tó máa máa jìyà, kò sẹ́ni tó máa máa suffer anywhere. Yorùbá nation ti dúró, a padà sílé ni, a claim nationhood wa padà. Ìṣe pé a ṣẹ̀ṣẹ̀ ń pe ẹ Yorùbá nation kan. No, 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 no. Ó ti wà from the beginning of time ní Yorùbá nation ti wà. Orílẹ̀-èdè wa dẹ̀ la wà, a lọ sí orílẹ̀-èdè ẹlòmíì. Right wa ni o, right wa ni, yes. Wọ́n máa fẹ́ because tó ti pẹ́ tí wọ́n ti ṣe àkópọ̀ yìí, ó ti pẹ́ tí wọ́n ti fi oníkálukú sóko ẹrú, ó ti pẹ́ tí wọ́n ti ń lo system, tó ti ń lo structure tí ò gbé anybody, àfi just àwọn ìwọ̀nba díẹ̀, ìwọ̀nba díẹ̀. But every other person, wọ́n bá lè kú kán kú, wọ́n bá lè jẹrà kán jẹrà. Kí ló dé ní àdúró owó, ọlá, ọrọ̀ tó wà ní ilẹ̀ Yorùbá yìí? The same thing all over the place wọ́n pè ní Nàìjíríà, but kò sí nǹkan kan to show for it for anywhere in any part of what they call Nigeria. Kí ló dé? A dẹ̀ ń lọ sílùú onílùú, a wà nílùú onílùú sìn, à ń ṣe bó ṣe wà, à ń gbádùn, ẹ̀rù ò bà wá. A máa drive lọ long distance, a máa ṣe gbẹ, kò sí nǹkan tó kọ́ anybody. So kí ló dé tí ìlú tiwa ò lè rí bẹ́ẹ̀? Yorùbá nation ti dúró, wọn ò dẹ̀ ń declare lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan ni, ẹ̀ẹ̀kan péré. Ọlọ́run dẹ̀ ti bá wa ṣe, àti jàjàbọ́, àti bọ́nú ẹ̀. Ọlọ́run ló ṣe é, kì í ṣe èèyàn. Ọlọ́run ló bá wa declare. Ìgbà tọ́lọ́run rí kó dàbẹ́ ni pé kòtò wọ́n fẹ́ wọ, wọ́n ṣàfẹ́ wa ọkọ̀ yẹn wọnú kòtò ìparun. Ọlọ́run dẹ̀ ní ìran wa ò ní parun, torí àìmọye tọ́lọ́run rán wá sórí ilẹ̀ alàyè yìí tó jẹ́ àyànfẹ́, tó wá ṣiṣẹ́ ìyanu oríṣiríṣi fóògùn wọn lọ́hùn. Ṣàṣà ní orílẹ̀-èdè lẹ́yìn Israel, mi rò pé orílẹ̀-èdè kankan wà bí Yorùbá tó ń rán àwọn àyànfẹ́ sọ̀kalẹ̀ sórí ilẹ̀, tẹ́sẹ̀ wọn kan ilẹ̀ Yorùbá yìí, tí wọ́n rìn lórí ilẹ̀ Yorùbá yìí. Gbogbo àwọn yẹn máa dìde o, wọ́n máa dìde. Ẹnikẹ́ni tó bá lóun fẹ́ dènà ọmọ Yorùbá, ó máa parun sẹ̀. Tó lóun Fáráò ni, ó máa parun. Tó bá ní Goliath lòun, ó máa parun láṣẹ tọ́lọ́run fi dáyé àti ọ̀run. Yorùbá nation lélẹ́yìí o, kí ẹ̀kan má tiẹ̀ bẹ̀rù rárá rárá. Ọlọ́run ti ṣe, ó ti ṣe. So ohun tó ń sọ, ẹjọ́ ẹ̀kọ́ ni tó ẹ pa ti lọ lọ́dún tó kọjá, táwa náà ti wà nínú interim tiwa, tá à ń ṣe constitution wa, tá a ti fẹ́ máa bẹ̀rẹ̀ jọ èdè ìdìbò tiwa náà. Ṣé ó máa ní ẹnu láti máa bá a sọ̀rọ̀ ni? Wọ́n gbogbo nǹkan tó gbọ́n bá sọ, kí wọ́n sọ dáadáa. Ẹni tó bá kọjá yẹ kó kọjá yẹ, ibi tágbára wọn bá lè gbé kán gbé. Yorùbá nation máa wá, ó máa bẹ̀rẹ̀. Yorùbá nation is a nation. Á padà sílé ni, going back home. Orílẹ̀-èdè wa nìyẹn. Kọ́ lọ wá definition of a nation, kọ́ lọ wá nǹkan tó ń jẹ́ nation, kọ́ lọ wá, kọ́ dẹ̀ lọ wá ìtàn bóyá Yorùbá ti wà níbẹ̀ látàtètè kọ́ṣe or not. Kọ́ lọ search history wọn. Èyí tí ò bá mọ̀, kó lọ kà á. Yorùbá is a nation, and gbogbo nǹkan tá a dẹ̀ ń ṣe ni pé ká ṣe peacefully, but wọ́n fẹ́ take advantage nítorí wọ́n mọ̀ pé Yorùbá ní sùúrù. Kò dẹ̀ sí ìran tó wà accommodating bí Yorùbá. Gbogbo àlejò la máa gbà, kò sí nǹkan tá à ní ṣe fàlejò. Àfinúwénú sìn aláfẹ́ padà sílé wa, àjèjì náà ló wá tó tún halẹ̀ mọ́ wa lẹ́yìn pé àwọn tí Yorùbá náà tún dalẹ̀. Ìyẹn ń ṣe pé bóyá ohun èèyàn kan àbí ohun èèyàn kan, ẹni tí ò bá wùn láti jẹ́ ọmọ Yorùbá, ó máa kúrò ńbẹ̀ ni, á lọ sí ìlú tó bá wùn, because ilẹ̀ tọ́lọ́run dá wa sí nìyẹn, ìran wa nìyẹn, ilẹ̀ wa nìyẹn, heritage wa nìyẹn. So ẹni tí ò bá fẹ́, á padà, á lọ sílùú tó bá fẹ́ lágbàáyé, á lọ wo òfin tí wọ́n á dẹ̀ lọ jẹ́ ọmọ ọbẹ̀. Bó ṣe wà nìyẹn.
Èèyàn kan wàá lè máa halẹ̀ ìbò mọ́mọ́ Yorùbá kó kàn wá, torí Yorùbá ti dúró as a nation. Tó bá jẹ́ pé àwa gba Yorùbá gba ọ̀nà tí àwọn tó máa ń gbà ní Áfíríkà ni, á ti bẹ̀rẹ̀ ogun látọdún tó kọjá náà. Wọn ò ní gba ọ̀nà peace tá à ń gbà, wọn á ti dá ogun sílẹ̀, ogun máa ti bẹ̀rẹ̀. But nítorí ọ̀nà tọ́lọ́run fún èmi tí mo bí Ọlọ́run fún ni pé kó má sógun, kí a rọra máa gbà peacefully. Even tó bá tiẹ̀ dẹ̀ padà wá sí, tó bá wá ṣe confrontation, a máa wá defend ilẹ̀ wa ni. Ẹ̀tọ́ tún ṣì nìyẹn under international charter láti defend ilẹ̀ wa. Ẹ̀tọ́ wa ni, torí ilẹ̀ wa ni. Ìyẹn ò ní pé wọ́n ń jiyàn, kò sí pé wọ́n nìkan kan fẹ́ jiyàn pẹ̀lú wa pẹ̀lú yẹn. Ó kàn yẹn pé wọn ò mọ̀ yí pé a máa lajú, a máa lajú, a máa rí pé ẹ ilẹ̀ wa mà níyì, ọmọ Yorùbá mà ní wá. Wọn ò mọ̀ wípé ìyanu yẹn máa ṣẹlẹ̀. So ìyanu yẹn ṣẹlẹ̀ yẹn, wọn ò fẹ́ accept ẹ̀. Bẹ́ẹ̀ ni pé kí náà sọ, ó kọjá bẹ́ẹ̀ o. Yorùbá làwa o, àwa lọ́lé. So ìrọ̀rùn ló bá dé, Ọlọ́run ló ṣe fún wa. So ẹ̀ẹ̀kan náà ń ṣe, kò ń ṣe wọ́n ń ṣe lẹ́ẹ̀mejì. Lórí ọ̀rọ̀ yìí pé àwọn èèyàn wa tí wọ́n ń jáde wípé láti ṣe awareness and all that, nǹkan tèmi máa sọ again, mi ò fẹ́ nǹkan tó yẹ pé, for instance, mi ò fẹ́ káwọn èèyàn máa sọ pé ẹ ó mọ̀ ni kò wá kó wá lead wọn. Yes, tí n bá wà lé, gbogbo ẹni tó bá mọ̀ mí nígbà tá à ń ṣọ̀rọ̀ June 12, èmi ò ń sá o, mo máa ń wà ń bẹ̀ ni. Ẹ lọ bèrè lọ gbogbo àwọn student ìgbà yẹn lásùn, gbogbo wọn, àwọn Unilag, gbogbo àwọn university everywhere. Tá a bá tún fẹ́ ṣe tàwọn activists náà déédéé, ti student déédéé, OPC déédéé, ẹ máa bá mi níwájú ní pàápàá. So mi ò ń sá o, wọ́n dẹ̀ máa kó amọ́ta gbogbo ẹ̀ jáde. Kan tí n bá gbàgbọ́ nú ẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀tọ́ wa ni, a máa jà fún. Bọ̀ǹgbà tí mi ò sí níbi tẹ́ pé mo ti lè wá join wọn, wọ́n máa ní à ń kó wọn síta, ó ní kán lọ́ọ́ ta kò sí mbẹ̀, which is ìsọkúsọ táwọn kan sọ. So mi ò ní fẹ́ k'anybody jáde ń sìn, because a ti ṣe mis, a ti allow wípé ká ti wọ time táwọn náà ń ṣe òṣèlú tiwọn. Mo dẹ̀ máa ń sọ all the time, èmi activist ni mí, mo dẹ̀ respect fundamental human right èèyàn láti vote, the right to vote, mo respect it. Mo dẹ̀ fẹ́ kẹ́ anybody náà, everybody náà respect right tèmi náà to self determination. Èmi ò ní intention àti hinder anybody, mi dẹ̀ fẹ́ kẹ́ anybody hinder me either. So mi ò ní advice àwọn tó ń jáde pé kán jáde nísìn, because ó máa wọnú ara wọn, ó dẹ̀ ti wọnú ara wọn. Àwọn tó fẹ́ tì dé ibi tó fẹ́ tì, òun nìyí, òun náà rí yìí o. Nǹkan tó fẹ́ fojú ọmọ Yorùbá rí nìyí. So advice mi ni pé gbogbo àwọn tó ń jáde pé awareness or something like that, pé kán ní sùúrù, kán padà sílé. Àti kọjá level yẹn ná. Kò yẹ ká wà níbí nsìn, kò yẹ ká máa sọ pé à ń ṣe awareness or anything like that, because the greatest awareness tá a ní actually, tó a ti ní lọ́wọ́lọ́wọ́, everybody dẹ̀ ní, tó hàn sí everybody, ẹ́ ṣe mọ awareness yẹn, òun ni poverty. Everybody mọ̀ pé wọ́n fìyà jẹ everybody ń sìn, kò sẹ́ni tí ò mọ̀ yẹn. Awareness nìyẹn. So few people tẹ́ bá rí tí ò mọ̀ yẹn, then àwọn tó yẹ pé ọ̀rọ̀ ìlú ọ̀kan nìyẹn, àwọn ni few tó jẹ́ pé wọ́n ń gbádùn nílùú. So gbogbo nǹkan tó máa jẹ́ kéèyàn wà aware, oníkálukú wà aware pé yes, kò yẹ káwọn wà nù yà, but àwọn wà nù yà. Èèyàn ń fowó ra owó ẹ̀, kò sómi, kò sépo, kò sélè, kò sí yẹn. Ẹ̀hẹ́n, wọ́n ń sọ yẹn fún yàn náà. Oníkálukú ti mọ̀ ń sìn. Very very soon, ó máa tún tó wọ ọ̀rẹ́ mi pé nǹkan máa wọ́n fún àwọn ọ̀tá wa gidi. So a mọ nǹkan táwọn èèyàn máa rí jẹ mọ́. That's why tá a fi láti máa lọ́lé tiwa. Kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ fọmọ Yorùbá.
Enough is enough. Ìyà yẹn ti pọ̀ jù, ó ti tó gẹ́. Láì mọ iye ọdún ìta bá ní ká máa kọdún, ó máa ti dàgbà, ó máa ti pọ̀ gan. Enough is enough. So advice èmi ni pé gbogbo àwọn tó ń ṣe awareness nǹkan kan yẹn tó ń ṣe, kọ́ má worry. Ọlọ́run ló wà in control ìrìn àjò yìí, ó dẹ̀ yé jù wá lọ. Mi ò ní fẹ́ kí anybody endanger rẹ̀, mi ò ní fẹ́ kí anybody risk anything, mi ò ní like ẹ̀, especially ìgbà tí ó ń ṣe pé èèyàn ló fẹ́ lead àbí èèyàn wà ń bẹ̀. Ìgbà tí mi ò ti sínú ìlú, mi ò lè advise anybody pé kó take unnecessary risk. So màá advice pé kí gbogbo wa tí à ń jáde, tá à ń ṣe, ká fi side yẹn lẹ̀. Èyí tó kù náà, awareness, Ọlọ́run á máa kọ́ wa. There are so many things ẹ pé kò sẹ́ni tó ń kọ́ wa náà, a dẹ̀ máa ṣe. Nínú ẹ̀ ní ọ̀rọ̀ sísọ, ọ̀rọ̀ máa jáde, ọ̀rọ̀ máa jáde. Òbí máa kọ́ wa lóòótọ́ pé ẹ pé daddy, á kàn wá surprise pé kò pé daddy, mummy ló máa pè. Ọ̀rọ̀ tọ́lọ́run fi sọ́mọ lẹ́nu ló máa sọ. Ọlọ́run ló ń kọ́ ọmọ lédè, ó ṣáà máa gbọ́ tá à ń sọ bọ̀ tóun ló máa kọ́. So there are certain things ẹ pé a lè má lè rí àwọn èèyàn láti sọ fún, but Ọlọ́run máa fi yé wọn. Tá a bá dẹ̀ gbé ìgbésẹ̀ tá a fẹ́ gbé, ó máa yé everybody, everybody ó máa yé pé ah, oníkálukú máa rí, oníkálukú ó máa yé wọn pé ah, ìgbésẹ̀ yìí ti wá sáyé, ah, ìgbésẹ̀ yìí ti rí báyìí, oníkálukú máa rí. So lágbára Ọlọ́run, èmi á fẹ́ pé mi ò ní fẹ́ kí anybody take any risk, because already wọ́n ti show wípé àwọn fẹ́ máa provoke, àwọn fẹ́ máa intimidate, àwọn fẹ́ máa attack wa, Yorùbá nation. Nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn. Wọ́n dẹ̀ ń take advantage of the fact pé there are certain things tó yẹ ká ti ṣe tá a ti ṣe. Kí dẹ̀ làwọn nǹkan tó yẹ ká ti ṣe tá a ti ṣe? Ó yẹ ká ti kúrò ní last year, 2022, ó yẹ ká ti kúrò. Nǹkan tó yẹ, nǹkan tá a ti ṣe nìyẹn. Kápá ti ṣe ní 22 ní ah. In fact, wọ́n warn mi dáadáa ní ọdún tó kọjá wípé èmi tí mo máa ń sọ wípé mi ò like ogun, mi ò like ogun o, wípé tí mi ò bá ti ṣe pé 22, àwọn ò lè rò wípé bóyá ogun ò ní ṣẹlẹ̀ o. Ah, mo lọ́lọ́run ní jẹ́ kógun ṣẹlẹ̀ o. Gbogbo ìgbà tó bá máa jẹ́, Ọlọ́run ní jẹ́ kógun ṣẹlẹ̀. Wọ́n lókè. Mo dẹ̀ try best mi, but ọ̀tá ń kọ́, but ó yẹ Ọlọ́run. Ọlọ́run máa ń fún wọn láyè ńgbà míì láti sagbára wọn. Yóò yẹ sagbára yín kẹ́ jẹ́ kí n wò, mo fẹ́ mọ ibi tágbára yín dé. Ọlọ́run á dẹ̀ wá gbé ara tiẹ̀ dé. Ọba tó ń dábìrà rẹpẹtẹ á dẹ̀ gbára tiẹ̀ dé. So ẹ jọ̀ọ́, àwọn tó bá ń lọ káàkiri, my advice ni pé torí àwọn olóṣèlú ṣe mọ̀, wọ́n ń lọ káàkiri, tó bá dẹ̀ ti di pé wọ́n fẹ́ di ìbò rọ̀ yìí náà, wọ́n máa dalẹ̀ láàmú káàkiri, wọ́n á máa kúrú, wọ́n á máa ga, máa dalẹ̀ láàmú, wọ́n á máa wá àwọn tó máa purọ́ mọ́ wípé eléyìí ló ṣe lé, eléyìí ló ṣe lé. Wọ́n dẹ̀ ń lérí síra wọn láàrin ara wọn bẹ̀, wọ́n lérí síra wọn láàrin ara wọn. Kò lè dọ́gba. Ìyẹn ò ń ṣèpè. Foundation ní ò dúró déédéé, kò sí ní Ọlọ́run kọ́ ló ṣe é. Kò sí ọgbọ́n tẹ̀dá mọ̀ lórí nǹkan tó wà lẹ̀, kò lè ṣeé ṣe kó ní kálukú máa lọ́lé ni. Tó kò sí wàhálà, ẹni tó bá fẹ́ jókòó kó jókòó. Yorùbá ti lọ́lé, èèyàn kan kò dẹ̀ lè wá intimidate wa, wọn lè intimidate wa. So ẹ jọ̀ọ́ mà, ẹ bá wa sọ fáwọn tó ń jáde wípé wọ́n ṣe iṣẹ́ ribiribi náà ń ṣe, wọ́n tiẹ̀ tún sì ní ọkàn àti sì máa jáde pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé wọ́n address, wọ́n ṣe gbogbo ẹ̀. As far as I'm concerned, mo ti sọ fáwọn tó yẹ kí n sọ fún ní gbogbo ìta àgbáyé yìí, torí ìta náà kúkú tí ń control Nigeria anyway. So gbogbo ibi tó yẹ kí n sọ fún, mo ti sọ fún wọn on behalf of ọmọ Yorùbá pé wọ́n ti ń jagun, Nàìjíríà ti declare ogun o lórí ọmọ Yorùbá. So tí IGP bá tún ní òun fẹ́ go after ọmọ Yorùbá, more declaration of the war nìyẹn. Wọ́n dẹ̀ máa wò ó, ọmọ Yorùbá tó bá di certain state, tó bá tìyàn tìyàn kọ ògiri, tó bá kan ògiri, oníkàkùn mọ̀ nǹkan tó máa ṣe o. So bó ṣe wà nìyẹn.
So lágbára Ọlọ́run, àwọn èèyàn ń béèrè pé ìgbà wo ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ interim bẹ́ẹ̀, ṣé ó máa bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ before election, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ló ní ìgbà àtàsìkò, Ọlọ́run ló ní agbára. Nǹkan tó wù èmi ni pé kó bẹ̀rẹ̀ before kan tó ṣe election, nítorí nǹkan kan àpapọ̀, ọ̀nà wa ò papọ̀, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ là ń lọ. I exercise different rights. Àwọn exercise the fundamental human right to vote, àwọn exercise it. Àwọn exercise fundamental human right to self-determination as indigenous people. Nǹkan táwọn exercise nìyẹn. So right ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní kálukú exercise. So ká pé ó ṣeé ṣe ni ká bẹ̀rẹ̀ before then, òun ló ti dáa jù, òun ló ti dáa jù. Whichever way, àti ká palẹ̀ mọ́ ọkàn wa wípé confrontation máa wà. Mi ò ní parọ́, mi ò mọ̀rọ̀ pa. Mo ti gbé wò dáadáa, mo ti gbé sọ́tún, mo ti gbé sósì. Indicator ni àwọn èèyàn wa tán mú. Ká pé wọ́n ti fi wọ́n lẹ̀ within 24 hours, then máa rí pé indicator nìyẹn pé ok, wọn ò fẹ́ ní confrontation. Nǹkan tá a lè sọ ni wọ́n máa sọ wípé ok, ahẹ́n, Yorùbá nation, ok, ẹ ti ń lọ, ẹ fẹ́ gba nǹkan yín, ok, ẹ fún wa ní ọ̀sẹ̀ 2, ẹ fún wa ní ọ̀sẹ̀ 3 ká fi palẹ̀ mọ́ ẹrù wa, ká fi kó nǹkan tó jẹ́ tiwa, ká jọ sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó yẹ ká lè jọ ṣe àti tá a lè jọ ṣe mọ́. Gbọ̀ngbà tí wọn ò ti lè release wọn under 24 hours yẹn, wọ́n tún wá instigate wípé wọ́n commit crime, confrontation, ogun nìyẹn. So which means pé nǹkan wa tá a fẹ́ gbà, wọn ò ní fi sílẹ̀ fún wa láì ṣe pé afagídí gbà. So yẹn ni mo ṣe ń sọ pé àwọn tó bá jẹ́ pé expertise tiwọn nìyẹn, mi ò mọ̀, mi ò ní idea, mi ò ń ṣe. Gbogbo ọ̀nà ni mo máa ń fi bẹ Ọlọ́run fún. Mo bẹ̀rù ẹ̀ gan, mi ò ń fẹ́ ogun rárá rárá. Tó bá jẹ́ pé nǹkan tí mo like ni, ọkọ mi gangan ló máa ti kọ́kọ́ jagun nùlù yìí nígbà yẹn. Bọ̀ èmi mo máa ń sọ pé no, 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 irọ́ o, àjagun, àjagun o, àjagun ọ̀rọ̀ àwọn tó máa tó fẹ́ jọ ẹ lórí lórí náà ló máa fi jagun. Àwọn olówó máa sá lọ náà, àwọn mẹ̀kúnnù ló máa kù náà. Ṣáwọn ẹnu á fẹ́ máa pa ni, òun là fi jagun. So yẹn ni ò jẹ́ kémi ní idea area yẹn, kò jẹ́ kí mi ò mọ̀ ń pa ẹ̀. Tó bá jẹ́ pé mo mọ̀ ń pa ẹ̀ ní then ogun la máa ti kọ́kọ́ jà outright, torí bá ṣe lè gbàlú nìyẹn, kéèyàn jagun àbí kó rọra ṣe peacefully bíi tàwọn òyìnbó. Òyìnbó máa ń ṣe peacefully. Tó bá ti kàn wá dúdú yìí náà ni nǹkan náà máa yí sí nǹkan míì, because wọ́n ti jẹ́ káwọn kan ti feel pé kò sí báwọn ò ṣe jẹ́, àwọn làwọn níbí, àwọn làwọn nìyẹn. Wọn ò train brain wọn for all those things. Èmi wọ́n train brain ẹ̀ pé Nigeria is one nation. A lot of people ni wọ́n mistake, bí àwa náà, gbogbo àná láti ṣe mistake yẹn. Gbogbo ala ti ṣe mistake pé ẹ á mọ̀ pé kọ́kọ́rọ́ oko ẹrú lòyìnbó. Òyìnbó tá à ń sọ, a mọ̀ pé kọ́kọ́rọ́ oko ẹrú ni wọ́n fi kó wa lẹ́rú ni. Wọ́n jẹ́ kí any of the sector, gbogbo ìran tó wà níbi tó ń pè Nigeria, all the nations tó wà ń bẹ̀, kó má lè develop, kó lè wà ní perpetual slavery. Wọ́n jẹ́ ká mọ̀ pé òyìnbó yẹn, nǹkan tó jẹ́ nìyẹn. So many things ni wọ́n ti ṣe jẹ́ pé wọ́n ti fi pollute mind àwọn èèyàn. Èmi ìwà máa gbọ́ ẹ, "What do you mean you want to go? Kí ló mean by you want to go? Àbí ṣáà kúrò lórílẹ̀‐èdè wa ni? Yorùbá ni wà náà. How do you want to separate it? You want to divide? Divide kíni? It has always been divided. Òyìnbó ló kó pọ̀, ó amalgamate and it expired in 2014. So èwo ni òye wọn bẹ̀ bọ́n? Nítorí brainwashing nǹkan tán ti build sí brain àìmọye, wọn ò lè understand. A máa ní ẹ yóò fẹ́ dà kan rú fẹ́, kí ló ń dàrú? Ṣó wrong kéèyàn fẹ́ claim right ẹ̀ ní? Ṣó wrong kéèyàn fẹ́ claim ogún ẹ̀ ní? So lágbára Ọlọ́run, àwọn tí wọ́n jáde, ẹ bá sọ fún ẹjọ́ oníkálukú, torí ànífẹ́ nǹkan tó máa máa harass wọn, tó máa máa ṣoríṣiríṣi bí àwọn gbé wọn, wọ́n gbé wọn. Tó bá ti ń sún, tọ́jọ́ bá ti ń súnmọ́ ọjọ́ tó fẹ́ ṣe whatever ìbò wọn, wọ́n máa máa behave anyhow ni.
Wọ́n á máa behave anyhow láàrin ara wọn gan, wọ́n máa máa ṣera wọn. So ẹ má jẹ́ kéèyàn wà ní crossfire rárá. Káwọn èèyàn wa kàn jọ, wọ́n má bínú, but wọ́n ti try. A fẹ́ risk anybody's life, a dẹ̀ fẹ́ risk anybody's freedom. So kàn jọ, nǹkan tá a máa dera, tá a máa gbéra dìde fún sìn òun ni àti defend ilẹ̀ wa. So àwọn tó bá mọ̀ ń pẹ̀, àwọn tó ní Yorùbá science, èmi personally, nǹkan tí mi ò mọ̀ ń pẹ̀ ni, but lórí àwọn nǹkan mélòó méjì mẹ́ta kan, àwọn kan máa sọ pé bákan ni tí ò rí bẹ́ẹ̀. Ẹ dẹ̀ lè rely lórí nǹkan tí kò ṣe pé nǹkan tí ẹ lè fọwọ́ sọ̀yà fún pé àbó ṣe rí lélẹ̀ ẹ̀ẹ́n. Torí ẹ̀ mo ṣe sọ pé ẹni tó bá ní, kó má béèrè owó, torí fún ìran ẹ̀ ló fẹ́ lò fún. So that way, á lè gbé agbára kìíní yẹn jáde, whatever it is, agbára ẹ̀ gangan á lè lò ó. Torí whatever it is tó bá fẹ́ lò, tí yẹn gan bá gbọ́ pé ìran ẹ̀ ló fẹ́ lò fún orílẹ̀-èdè ni, òun gan á tiẹ̀ á ṣe láti pé òun náà fẹ́ ṣe ìrànlọ́wọ́. But tó bá ti ní owó, ti ní transaction nínú nìyẹn, ó ti bàjẹ́. So àwọn tó bá nírú ẹ̀, àwọn tó lọ́ọ̀ bá fún, tó bá ní déédéé. So nǹkan tó wà ń bẹ̀ ni àwọn èèyàn ń béèrè pé ìjọ wo la fẹ́ announce interim, ìjọ wo la fẹ́ announce interim? Occupy Yorùbá Nation now, òun gangan ṣe àwọn pé mo máa ń sọ pé àwọn interim náà máa ní ká wọlé. So ó yẹ kẹ́ ẹ ti rí pé ó ti change, picture yẹn ti change, nítorí occupy yẹn test run ni, indicator ni, ó ti fún wa ní idea kí ló kàn. Automatically ló yẹ kí a announce interim ipò ya ẹ bẹ̀rẹ̀ iṣẹ́. Kò dẹ̀ ń ṣe pé bóyá state kan, gbogbo state ilẹ̀ Yorùbá ni iná ti máa ṣe àmójútó káwọn tó dìbò fún tó wọlé. Àwọn tó máa dìbò tó yẹ pé state tún ṣì máa pọ̀ sí. So àwọn tó máa dìbò according to constitution tọmọ Yorùbá bá kọ ẹ. So but for now, state mẹ́jọ yẹn náà la máa mójútó tó jẹ́ tọmọ Yorùbá. Tó gbogbo Kogi ò ń ṣe ti Yorùbá, àlàyé a máa pín gbà tó oníkàkó bá fẹ́ pín ibo ní bọ́dà ẹ̀ dé. So èyí tó jẹ́ ti Yorùbá ń bẹ̀, a máa mú jáde. So bóyá in the meantime, a máa pè ní Ọ̀kún State ní o, wọ́n á sọ fún àkọ́tán fẹ́. So state mẹ́jẹ̀ẹ̀jọ yẹn la sì máa máa lò ná, la máa máa run títí àwọn tó fẹ́ ṣe ìjọba gangan máa fi bọ́ síbẹ̀ through elections. Kò ń ṣe election eléyìí o, káwọn èèyàn má confuse ẹ o. Ọmọ Yorùbá máa ṣe interim. Láti interim, wọ́n máa kọ constitution, wọ́n máa ṣe conference, Yorùbá Sovereign Conference, wọ́n máa kọ constitution Yorùbá. Ọmọ Yorùbá dẹ̀ máa ratify constitution yẹn. Wọ́n dẹ̀ máa wá ṣe àti dìbò tí Yorùbá nìyẹn o, nílẹ̀ Yorùbá. Mi ò sọ̀rọ̀ àwọn eléyìí o, ìparun leléyìí o. Gbogbo ọ̀nà tó dẹ̀ fi jẹ́ ìparun, gbogbo ẹ̀ pátá òun ni mo ti list yẹn. Kékeré nú ẹ̀ nìyẹn, díẹ̀díẹ̀ nínú ẹ̀ ní ìta list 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 ìta sọ́sọ́sọ́. So oníkálukú dẹ̀ láti protect interest àwọn èèyàn tiẹ̀. Àwọn protect interest àwọn èèyàn tiwọn ni, but àwọn Yorùbá ò lè protect interest Yorùbá. Wọn dẹ̀ lè ní kí ọmọ Yorùbá parun láíláí. Yorùbá dẹ̀ ti kọjá stage à ń rojọ́ à ń wíjọ́, orílẹ̀-èdè ni wọ́n ń sìn. Bó ṣe wà nìyẹn. So lágbára Ọlọ́run, àti announce interim kan ní problem. Nígbà tá a ti rí ọwọ́ tán gbé ní occupy, so which means pé àwọn tí kò yẹ kó wà ní orílẹ̀-èdè wa, wọ́n tún ṣì ń pàṣẹ. So à ń láti overhaul, à ń láti ṣe total overhauling, à ń láti gba gbogbo nǹkan tó jẹ́ tiwa lẹ́ẹ̀kan náà ni. À ń láti gba gbogbo nǹkan tó jẹ́ tiwa. So nǹkan táwọn èèyàn bá interpret yẹn sí, ẹ ṣe interpretation yẹn, mi ò ní fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. À ń láti gba gbogbo nǹkan tó jẹ́ tiwa pátápátá lẹ́ẹ̀kan náà.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ.
Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.